Èmi ò kí ń blog Fẹ́mi Adébáyọ̀ very well. Mi ò ń blog Fẹ́mi. Share it, àbí ẹ fẹ́ ká gbàgbé nípa ẹ̀ ni? Share it now. Mi ò kí ń blog Fẹ́mi Adébáyọ̀, but Fẹ́mi Adébáyọ̀, nǹkan tí mo rí of recent, ó ti ń trend láti àná and torí ìyàwó ẹ̀, mi ò mọ history ẹ̀ dáadáa. Tí n bá ti rí àwọn ọmọ tó bá jọ àwọn òbí wọn bẹ́ẹ̀ yẹn, you see, tó bá ṣe nǹkan ń gbà míì, some parents, some children, they look like their parents. Kò ṣe facial nìkan, pẹ̀lú ìwà àti ìṣe wọn. A mọ̀ pé Fẹ́mi ọmọ Adébáyọ̀ Sàlámì ni. Bẹ́ẹ̀ ni, Adébáyọ̀ Sàlámì, bàbá yẹn kò kí ọdún ni, kò ń ṣàìmọ̀ fólóko. Wọ́n ti pẹ́ nínú eré orí ìtàgé, wọ́n ti pẹ́. 40 years ago ni mo ti mọ bàbá yẹn. Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ before then. 40 years ago, mi ò tí ì bímọ, mo ti máa ń wo fíìmù wọn. Fíìmù tí mo wò jù, bó tiẹ̀ wo particular wọn kan báyìí tó yẹ pé Kaduna kan mo ti wò ń gbà yẹn lọ, àbí Minna, Ìjà Orogún. Nínú Ìjà Orogún yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ like wọn. Wọ́n wà ní Ìjà Orogún, wọ́n wà ní Kọ́nàkọ́nà, any film tí báyà ti jáde. Wọ́n ti pẹ́ gan, bàbá yẹn ti pẹ́. Fẹ́mi Adébáyọ̀ náà, fíìmù tó kọ́kọ́ gbé tí mo ti tó play dáadáa, ó wò blow, òun ló dàgbà tó di Ògògó. Tó a ti ń bá wọn bọ̀ ti pẹ́. Oríṣiríṣi fíìmù tí àwa tá a bá wò, tá a bá sọ pé ó nice, àti ètò lọ ṣò ní fíìmù kínní, àti ètò jẹ́ ètò àgbéléwò, ṣó ti yé bẹ́yẹn, ẹ lè sọ pé Adébáyọ̀ Sàlámì o, wọ́n heart, wọ́n dẹ̀ ti pẹ́ gan. Nínú àwọn old school ni wọ́n wà. Fẹ́mi yẹn náà, I'm very sure pé inú ẹ̀ ni wọ́n bí sí. But a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó jọ bàbá wọn, tó jọ ìyá wọn. Ṣó ti yé? Àwọn kan wà, àwọn nǹkan kan wà tẹ́ pé nature, you cannot cheat nature. If your father is a cheater, you are going to be a cheater. Ọ̀rọ̀ tá a bá sọ lónìí, àbú ọmọdé àbẹ̀bú àgbàlagbà. In my own kingdom, I am telling you authoritatively, everybody matters, everybody counts, both old and young, especially when you take your dignity and decency as a priority, okay? Táwọn èèyàn bá mọ̀ ẹ́ sí olódodo, ẹlẹ́ṣẹ̀ náà, Ọlọ́run máa ń dáríjì o. Ṣùgbọ́n á sọ nǹkan kan, á nǹkan kan ní àjogúnbá, àjogúnbá ni. So nísìnyí, bóyá Adébáyọ̀, ọmọ Adébáyọ̀ mi ẹ̀ Fẹ́mi, mi mọ̀ bóyá ó máa ti wọ 50 o. Ṣó ti fẹ́ 50 ṣá? Mi ì lè sọ, mi ìmọ̀ age ẹ̀, but this is not even by age, but ìwà burúkú tí àwọn èèyàn ò ní mọ̀ pé àwọn ń wù, kò ń ṣe ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Tó bá jẹ́ kó ta bá bàbá Adébáyọ̀ Sàlámì, kì í ṣe bàbá Adébáyọ̀ Sàlámì o. Ìgò oríṣiríṣi ẹ ṣáà rí bàbá Davido of recent láti wà lórí ọ̀rọ̀ bàbá Davido yẹn. Davido náà ló kọwọ́ wọn, èsúrú ni. Ó máa tọwọ́ ìyá ẹ̀, àtọwọ́ bàbá ẹ̀, àtọwọ́ ẹ̀ bí epo ni. Ṣé tí wọ́n sàn àbú anybody o? I'm not going to abuse anybody, but mo fẹ́ sọ fún yín pé táwọn èèyàn bá sọ pé, "Ah, Fẹ́mi Adébáyọ̀," yàtọ̀ sí scandal obìnrin yìí náà, àwọn scandal obìnrin, kóun náà máa gbóbìnrin, kó máa sọ́ọ́lẹ̀, kó máa ṣe bí ẹni play lórí intelligent obìnrin, kó máa use wọn. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Kó use wọn, kó máa ṣe bí ṣé Fẹ́mi also, all of them, majority of them, ẹ má bínú o, wọ́n máa ń ṣe bí gold diggers. Ṣé ti yé? Wọ́n máa ń ṣe bí wọ́n, they cannot marry for God's sake. They cannot even marry because you are hardworking and there is nothing to show for it. They have to marry you because of personality. They marry you because what they can get at that moment. They marry you also by what they can also, what you can support them with, okay? And also gbogbo nǹkan tó bá lè support wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So nísìnyí, à ń gbọ́ pé wọ́n ní Fẹ́mi Adébáyọ̀, ìyàwó ẹ̀ yẹn, wọ́n ní àwọn parents ẹ̀ náà, they support him to chase the woman away. They according àti ń gbọ́ ó ti pẹ́ that okay o, the father o, the mother o, they said they support Fẹ́mi To chase this girl, this lady away. I don't know. Ìgbà tó ti sọ pé ó ti marriage àkọ́kọ́ ti fail yẹn, àtìgbà yẹn ni mo ti mi ò ti follow marital affairs sí Fẹ́mi pé o ó ti fail, ó dẹ̀ kó dẹ̀ tó di pé òfin yẹn fail, ó ti ṣe many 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 things náà, gbóbìnrin máa bá àwọn obìnrin sùn káàkiri kí you know. Àmọ́ pé ó jọ bàbá tó bí ní kò ń ṣe rọ́. Tó bá máa ka ìyàwó bàbá Adébáyọ̀ Sàlámì, wọ́n lè ka mẹ́ta tó ìwà nísìn àbí tó náà wọ́n fẹ́. But I am sure, very very sure pé kì í ṣe ìyàwó mẹ́ta ni wọ́n ní. Ó láwọn ìyàwó míì, ṣó ti yé bẹ́yẹn, tó bímọ fún wọn tó máa ti lé lọ, tó jẹ́ pé eventually, mo ti sọ story wọn rí bọ̀, tó máa ní pé èèyàn kì í sọ story àgbàlagbà. Kì í ṣe èmi náà, kì í ṣe ọmọdé nínú ayé. Ṣé wọ́n lè bí mi? Wọn ò lè bí mi. Bàbá dé sáyẹ̀nsì mi, wọn ò lè bí mi, wọn ò lè bí mi, no, torí Fẹ́mi dára ní àkọ́bí wọn bọ̀. Kì í ṣe ọjọ́ orí tó máa fi bíyàn ìlà ń sọ, torí pé tó bá sọ̀rọ̀ ń sìn, táwọn kan bá ń sọ̀rọ̀, wọn ní ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ọ̀rọ̀ yẹn wọ́n ṣe dá sí others, wọn ò ní halẹ̀ mọ́ wọn o. But tó bá ti lè jọ tó bá ló sọ̀rọ̀, because the truth always comes. You are talking like this. Ẹ ó ń bá gbàlagbà ní. Mi ò sọ pé orí anybody dàrú, mi sọ pé orí anybody ò pé o. Tí bá sọ tọ́mọ bá sọ pé ọmọ jọ èèyàn, ó jọ ní bí n ṣe wà ń sìn. I can see, mo lè rí ìwà bàbá mi bí mi ò tiẹ̀ bá wọn gbé, tí mi ò tí ì dàgbà kó tó di pé wọ́n kú. I can tell you because ó wà lára DNA, nǹkan tó pè lára àwọn nǹkan tígbà tí àwọn sáyẹ́nsì ò tí lè gbà, lára àwọn nǹkan tó máa fi ń test DNA ni, tó máa fi sọ pé yes, ọmọ ọkọ lélẹ̀. Tó bá ti jọ́ ọ̀daràn ni bàbá ẹ̀, wàá dáràn. Tó bá jẹ́ pé ó máa ń ṣe nǹkan tí ò ṣe, wàá ṣe. It's always in the blood. Lára nǹkan tó máa fi ń detect DNA ni. Do you understand me? So n tí mò ń sọ ni wípé Fẹ́mi Adébáyọ̀, pé wọ́n ló lé ìyàwó ẹ̀, ó ti lọ fi ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, ó gba owó lóhùn ilé yẹn, ó wá ṣe kinní kan, wọ́n wá lé kúrò ńbẹ̀, wọ́n gbé sójà, wọ́n ní kó lọ ṣe. I don't know, maybe it's true or false, but most of them, bẹ́ẹ̀ ṣe máa rí wọn tó máa ń produce film lójoojúmọ́, fíìmù míì lè gbé wọn sókè, ìmíì dẹ̀ lè jọ wọn mọ́lẹ̀. Àti pé group tó wà gan tí Fẹ́mi Adébáyọ̀ wà tó ṣiṣẹ́ fún ní 2023, tó bá fail this time around, I know because group àwọn Sàràkí, ọmọ Sàràkí ni, yeah, Fẹ́mi Adébáyọ̀ ọmọ Sàràkí ni. Tí ó bá rí pé owó tí ó bá default, tí ò lè san gbogbo debt àti credit ẹ̀, tí wọ́n wá ní nǹkan tó fi dúró, tó fi ṣe collateral ni wọ́n fẹ́ overthrow. It's possible. So to tell you at time ni pé okay o, most of them tó máa sọ pé they are rich and everybody want to be like them too. You don't know, the rich also cry. A lot of rich people, they go through many things. A lot of rich people, owó tí wọ́n sì ń depend, tí wọ́n fi ń ṣàkóńgbà míì, wọ́n yá ní owó tó fi ń ṣiṣẹ́ ìmí nínú ẹ̀, wọ́n yá ní. But all of us a máa sọ pé, oh, they are rich o. Nítòótọ́, àwọn owó kan tí àwọn èèyàn tí ò tí lówó tí wọ́n máa need, ó lè jẹ́ owó kéré, but majority àwọn tá a bá rí tó big, tá a máa sọ pé, "I want to be like this person, I want to be like this person, I want to be like this person," majority of them, ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀ náà ni. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? They try, and anybody tí ò bá dẹ̀ tiẹ̀ gba loan rí, kò tí ì ṣe business. Ṣó ti yé? Anybody tó bá ti yẹ pé on your own salary nìkan àbí owó tiẹ̀ nìkan ló ní, business ẹ̀ ò tí gbòòrò débì kan. O tí tó bá ṣe to some level, kó o tiẹ̀ má béèrè credit. Àwọn tó ń bá ṣòwò, wọ́n máa fẹ́ offer ní credit. Àwọn tí ó jẹ́ pé wọ́n tún súnmọ́ ẹ, àbí bank gan tó rí pé bó ṣe ń kówó, tí bó ṣe ń gbowó, tó ń gbowó wọlé, tó ń gbé jáde, fúnra wọn, wọ́n máa approach ẹ for you to come for the money. So it's not a fault, I mean, it's not kò ń ṣe bad thing kéèyàn ya owó kó fi ṣòwò business. Gẹ̀dẹ̀rẹ̀ àbíkú ni kọ́lọ̀ má ṣe business wa, owó wa ní àbíkú. A lot of people tó wà lókè, torí ẹ̀ nígbà táwọn tó bá ń gba salary, tí wọ́n ní basic salary tó ń lọ steady, tí wọ́n bá sì ń lọ steady, tó wò yẹn, tó jẹ́ pé kò tán o, kò dẹ̀ kò dẹ̀ kò dẹ̀ kò pọ̀, kò dẹ̀ tán, nígbà tí wọ́n bá sì ń ṣe gbogbo kinní yẹn, are you with me? Tó bá sì ń ṣe gbogbo kinní yẹn, tí wọ́n sì ń lọ sòsé, torí pé they are salary, the base of salary, okay. Àwọn tó bá ṣe business ńgbà míì, ó lè boom fún wọn ńgbà míì, kó dẹ̀ down fún wọn, kó wá rí pé ẹni yìí actually, ẹ lè má mọ̀ pé àdámọ̀ pé ẹni yẹn go through tough time, especially tí o bá jáde wá ṣàlàyé, "This is what I'm going through." Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? But Tí èèyàn bá bí ọmọ tó bá wà tó ní syndrome kan or the other, kò mí pé kó fi sílẹ̀, because ní ìlú òyìnbó tá a wà ń bí, Ọlọ́run jọ̀ọ́ o, mi bẹ̀bẹ̀ fún ọmọ mi o, mi ò bẹ̀bẹ̀ fún ara mi o, because wọ́n máa ń fún parents ní headache ní, especially when you are from Africa. It's like a disgrace to you. But you need do know, in this country tá a wà yìí àti other civilization country tó tún wà more civilized than Nigeria, bírú UK o, America o, Canada o, àwọn kan tó bá ti bí ọmọ lẹ́sẹ̀ máa ń rí pé tó bá bí ọmọ mẹ́ta ní ìlú òyìnbó tá a wà yìí, tí ìkọ̀kan nínú wọn ò bá ní syndrome àwọn kìíní yẹn, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn, á ní bó ṣe jẹ́ nínú system yẹn, á ní bó ṣe jẹ́, because ó dàbí pé bẹ́ẹ̀ mi ṣe wò ó, àwọn kan tí wọn ò bá ní àwọn ọmọ yẹn gan, wọ́n máa lọ ń béèrè fún ni. I've seen it ní hospital tí mo ti ṣe. Mo pass children, I work in children hospital before kan tó sọ pé mo máa ń wà lórí kó tó di pé mi ò ṣiṣẹ́ ní pẹ̀lú children mọ́. I work also with adults. I work with those people with mental illness. I work in many departments. Ṣó ti yé bẹ́yẹn? Ní hospital àti ní home. Do you understand? So a lot of people tó bá ti ní, mo ní ẹnìkan, patient kan, mo tún ó tún pè mí pé kí wọ́n bá òun ṣiṣẹ́ nílé. So ìgbà tí mo dé níjọ́ tó wá sí hospital, the first day tó wá gbọ́mọ̀ wá sí hospital, this person is I mean is an I mean is a white man. The wife is a black person, is a black from Haiti ìyàwó ẹ̀, but òun from Canada, white. So ìjọ tó gbọ́mọ ẹ̀ wá sí hospital tí mo ti ṣiṣẹ́, as in bíi pé wọ́n ti ó ṣàrí mi jọ ẹ̀ bí mo ṣe bọ́lẹ̀ ní mọ́tò tí mo ń bá wọnú ilé ló ṣà ó ti approach mi níta mi tó ti ń smoke kó tó di pé mi lọ gbaṣẹ́. So luckily for me, ibi tẹ́mi ti wá ṣiṣẹ́, ibi tí mo ti ṣiṣẹ́, the same floor tí mo ti ṣiṣẹ́ ń jọ yẹn, ibẹ̀ lọmọ ẹ̀ wà. Wọ́n admit ọmọ ẹ̀ síbẹ̀. Ṣé mo bó ṣe dé hospital ń jọ yẹn, ọmọ ẹ̀ ní mi ò fẹ́ sọ òyìnbó, tó bá warrant kí n sọ òyìnbó máa sọ, because àwọn nǹkan yìí in tí mo ń sọ, because o gbúdọ̀ discuss ọdún mo ti kúrò níbi iṣẹ́ yẹn, yóò ti yé mi ò dẹ̀ dárúkọ, but I'm teaching people, I'm trying to educate people about this, okay? Ní tí mo kàn fẹ́ sọ ni pé ẹni yìí systematically ó sọ fún doctor ní ọjọ́ yẹn in tí ò warrant operation, tó yẹ pé mọ̀ pé tó bá ti lè open ọmọ òun níbi ibẹ̀ yẹn o, wọ́n ti disable ọmọ yẹn. Ibi tó ti ó request, because he has three children, is it three or four? Ayọ̀mídé, do you remember that guy tí àwọn ọmọ ẹ̀ fine báyìí ta lọ sílé wọn tí mo lọ bá ṣe ń gbà yẹn? You remember them? How many ọmọ mélòó náà ni? Three. Because ọjọ́ tó ń pè mí fún home work, home service, ṣó ti yé, I went there with my daughter because ó jẹ́ weekend, so my daughter kò lọ school. So anywhere tá a bá ń lọ nígbà míì, a máa ó lè àkọlá lè kúrò bẹ́ẹ̀ ká lọ sí garage ibi tó ń ti ta mọ́tò. We do things together. So this person was telling doctor, àwọn doctor gan sọ pé, "Ah, but this person yẹn, ọmọ yóò need the operation yẹn." Ó fẹ́ kí wọ́n ṣe operation ní ibi tí ó yẹ kí wọ́n ṣe operation. Ó ṣàṣẹ pé kí wọ́n open ọmọdé, kí wọ́n open ọmọdé, kí wọ́n open ọmọdé. Ẹ mọ̀ kọ́ mo máa ṣeré kó kàn ní little mistake tó dẹ̀ pé wọ́n lè ṣe in another form. He want this baby to be operated so that the moment it's being operated in that place yẹn, wọ́n máa place ẹ̀ sórí treatment forever ni. You understand? Do you know why? Tó bá ti place ẹ̀ sórí treatment forever, wọ́n ti create job opportunity fúnra wọn nìyẹn. The government will be telling them now to go and look for, tó bá tó tẹ̀ nǹkan, somebody to be, I mean, to care for that baby, and it will be good for the husband. You understand me? Because the moment tó bá ti ní kó lọ wáyìn wá mother, the first iṣẹ́ ẹni ẹ̀ nurse àbí caregiver tó máa kọ́kọ́ suggest is the parent, so especially tí o bá ti ní stable job àbí iṣẹ́ kan tó yẹ pé ó fẹ̀ṣẹ̀ lówó gidi, ṣé ti yé? So they will suggest the parent first. So ó ní kàn operate it. Later ó wá ń complain, the guy, the me the guy was complaining seriously. Later tí mo wá rí màmá yẹn, I later, I mean, meet the mother of those children, the husband mo kọ́kọ́ meet. No, they now telling me story, things that happened to them.
The lady was trying to be a teacher because of one issue or the other. I mean, want to be a police. So they are having some challenges. Being a citizen of Canada too, they have a challenge. So that's why we call this place a place of authority. Like I don't think anybody is above the law. If they want to deal with people, even those who are on top, they can deal with them in the system. They do with them. I mean, they deal with themselves. They respect. Kò síbi tí ò sẹ́ṣẹ̀ o, but they respect law to some level. So what I'm saying is this: if any parents have such children, and that's why I used to say this, I don't want to say, although nobody can arrest me for it, nobody can sanction me for that. I used to think that maybe they deliberately, they are giving those children here. When you have three children, eh? This is what a lot of Nigeria, a lot of white, a lot of black, a lot of people have discussed this with me. I've come across a lot of people like that. They having a lot of àwọn ọmọ tó ní syndrome, tó ní a lot of. But some parents and people, they love it because they want to create job opportunity. And that's why I believe also that, ah, are you sure they are not doing it purposely and deliberately to create job opportunity for some people? Let me cover this. Ẹ má bínú o. So I also have idea, a lot of people in Nigeria too, tó ní àwọn ọmọ tó wà, tó ní gbogbo àwọn disabled, tó wà disabled yẹn, tó wà deformed, tó ní one challenges or the other. Nàìjíríà, wọ́n máa ń kó wọn wá. Mo ti mọ àwọn tó wá. Ó tiẹ̀ láwọn couple kan tó wá, àwọn méjì ní láti Ìjẹ̀bú ní láti or 2 years ago. They used to bring them because they will place them on special treatment ní, and our parents wọ́n máa rówó and wọ́n tún máa create kíní fún wọn. Do you understand me? But in Nigeria, there is no system like that. When you have any child tó bá kàn ti lè gànjẹ báyìí, tó ti lè ní little issue, you are on your own in Nigeria ni. Number one, you be disgraced in your family. It's like a spell, it's like a curse. But in here, in abroad, special treatment no máa fún wọn. I create a lot of opportunity for them. And that's why when I newly came, they were in Quebec, a lot of things ní àwọn èèyàn sọ pé, just when you say you have a problem with the kiri kan, mo ní mi ò ní problem because I know I have authority in my tongue. Whatever tí mi ò bá fẹ́, tó bá sọ sí, màá yí reject ẹ̀. And whatever people are with me that is not actually, I don't have it, I won't claim it. But a lot of people claim whatever that is not for them just because they want to have money and they want to have things easy. Because when you are having those challenges, trouble, giving you, they will free things for them. Some things they are going to, wọ́n máa less ọwọ́ fún ẹ tó bá fẹ́, wọ́n ní mú ẹ kókókó, because already wọ́n mọ̀ pé you cannot do things for yourself, they have to do things for you. They care for them. Do you understand what I mean? So now, if Adebayo son, I don't know, maybe his son or daughter, if Adebayo Salami wife have happen to be one of parents to fall into that category, you don't need to, because of that, and discharge the wife. You don't need, because àwọn ọmọ yẹn gan, wọ́n máa ní more care. Number one, kò sọ ọmọ ẹni tó bá bí ọmọ bẹ́ẹ̀ yẹn tí ò ní máa feel, ó máa feel concern. Ní Africa, ó máa feel concern because ó máa ní double attention ló máa fún first of all, apart from pé it cost you money. Ibi school tó bá gbé lọ, tí àwọn èèyàn bá lo 2 years, ó lè lo extra years. So Adébáyọ̀ kò yẹ treat obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn fún ìyẹn lásán. Tó bá treat ẹ̀, tó bá jẹ́ ìlú òyìnbó ni. Àwọn gbogbo èèyàn dẹ̀ ń bú ọmọ náà pé ó ẹ kò ní owó láti jọ ìyọkọ ẹ̀ ló ní gbogbo nǹkan tó ní. Wọ́n ṣe sọ, wọ́n ní air hostess ní gẹ́ẹ̀ o, ní bèbí yẹn kó tó fẹ́ o, air hostess. They pay them good work money too. So if she cannot offer or she cannot, she's not going to give anything, like tí ò bá ní fún wọn ní support kankan, Adébáyọ̀ Salami's son, that is Fẹ́mi Adébáyọ̀, will never marry her. Tí ò bá ní benefit tí Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ máa tó máa gain, kò ní fẹ́ ọmọ náà. Do you understand? Wọ́n lè sọ pé bó ṣe ṣe tó kíákíá tí ó dúró pé iṣẹ́ yẹn á máa lọ, á máa travel, á máa lọ, kò ní lè ráyè fún ilẹ̀, ó quit iṣẹ́ yẹn.
Ó wá ṣe kí ni? Ó wá ń ta oúnjẹ. Ìyẹn mi pé nígbà tó ń ta oúnjẹ yẹn, ṣé oúnjẹ yẹn, ìyẹn mi pé owó tó ń jẹ bank nígbà tó default, wọ́n ní ilé tó ń gbé, wọ́n lọ lè jáde ńbẹ̀ nítorí pé wọ́n ní báǹkì fẹ́ gbà. Are you sure báǹkì fẹ́ gbà? Àbọ̀kàn fẹ́ fi system lè jáde, àbọ̀kàn fẹ́ create scene yẹn? Because this Nigeria, àwọn celebrity wa, there is nothing they cannot do. I'm not doubting, but at the same time, anybody can do anything. Ẹlòmíì fẹ́ torí pé ó fẹ́ chase clout lórí media, ẹlòmíì torí pé ó fẹ́ pity, ẹlòmíì torí pé ó fẹ́ help, ẹlòmíì torí pé ó fẹ́ kí people ó ti pẹ́ tó ti wọ́n ti gbàgbé, he just want to trend again. It's possible. Do you understand? Because mi ò mọ bọ́n ṣe máa tún lọ fi shop wọ́n lẹ́ni yẹn ló lọ rent shop. Báwo ni wọ́n ṣe máa lọ fi shop tó ń yáwó tán máa lé wọn kúrò ní shop, wọ́n tún lé wọn kúrò nílé? I don't think it's possible, because nínú ilé yẹn, tó bá pẹ́ inú ilé yẹn tán fi yáwó, ibẹ̀ ní ṣọ́ọ̀bù wà, is another thing. Ṣọ́ọ̀bù tán ló lọ rent, báwo ni ṣọ́ọ̀bù tó lọ háyà ń gbà yẹn, báwo ni wọ́n ṣe máa lọ fi ṣe collateral? Because the story is not clear to me. Okay, the story to me up to date kò clear sí mi dáadáa. Tó ti yé, the story kò clear sí mi. Tó bá jẹ́ tòótọ́ ni, bó dẹ̀ jẹ́ irọ́, tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni tó ti kọ̀ sílẹ̀ bẹ́yẹn, ẹ mọye ìyàwó tí Adébáyọ̀ Sàlámì bàbá yẹn, ẹ mọye ìyàwó tó ní ni, ẹ mọ ìyàwó tí wọ́n ní. Ṣebí torí pé wọ́n dàgbà ń sìn, àwọn ìyàwó wọn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé my husband is good now. Ìgbà tó ń yàn gidi, tó ń yàn gidi Fẹ́mi yẹn, nobody can boast of him pé he is a good person, like he is a nice person, because kò sówó tó lè máa kó fóbìnrin gan. Ayé ìsìn la kàn ti ju kálámù pé do whatever, do whatever you like with your life. When you are not faithful with your wife, you are cheating, going around obìnrin míì, plenty women. Kò sówó tó lè fóbìnrin kan, ó máa rí ẹ bí ẹni tó ń ṣe ọkọ fẹ́ láyé òun, ó máa rí ẹ bí ẹni tó ṣìyàn ni. But tó bá tó stage kan, máa ní à bí bàbá wa ṣe ń ṣe náà nìyẹn, we have to cope. Mẹ́rin Ọlọ́run wí àjẹjà tó ń jẹ́ Muslim, this and that, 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 you understand me? Wọ́n á kàn ṣe kí ni later, wọ́n á kàn gbà bẹ́ẹ̀ ni pé ókè o, kí la fẹ́ ṣe? Tàbá ní ká jáde sí, ká ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o, ká tún wá lọ máa wá, time ti lọ, ta ló fẹ́ gbé wa nísìn? Do you understand? So Fẹ́mi Sàlámì, téèyàn bá tó bá lọ fẹ́ lómi ìsìn bọ̀dá wọn ayébìdà náà máa ń gò fún, kì í ṣe rọ́. Tó bá fẹ́ obìnrin wọn, obìnrin àwọn celebrity, tó bá fẹ́ obìnrin wọn, tó bá dàrú fún ẹ lónìí, ọmọ ṣe tán, ọmọ yọrùn ni. Nínú memorandum wọn, nínú kíní wọn, for better for stay ni, for worse for go, either obìnrin wọn àbí ọkùnrin wọn. Ṣó ti yé? Especially tó bá jẹ́ pé nínú relationship yẹn, they came for purpose, and if that purpose is no longer being served, wọ́n máa lọ ni. Marriage, either tó bá bí ọmọ tó wà òkè, marriage is your marriage. Ó bí ọmọ tó tún wà òkè, marriage is your marriage o. When you have your money, things are going well at that moment, is your marriage, for better for worse. Eh, kò ṣe for worse for go. Náà wọ́n sọ pé ìgbà tí wọ́n sọ pé ọmọ yẹn ń kọ́ ìgbìnì kan kìnì kan ẹ, wọ́n wá ní bàbá yẹn, wọ́n lọ́mọ yẹn sọ pé wọ́n ní oògùn ló fi fẹ́ oògùn. Ìtí oògùn bá wà nínú èèyàn, oògùn máa ń ṣiṣẹ́, oògùn ń ṣiṣẹ́, oògùn will work for you for ní tó bá wà nínú ọlọ́tí. Oògùn dàbí ẹni tó mu ọtí yóò ní tó ti ṣáyó dáadáa. Ìgbà tó dẹ̀ ṣáyó tán, wọ́n wá ló ń sọ ìsọkúsọ. In tó bá gbé sọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, òun ló bá máa sọ nígbà tó ti mu ọtí yó. In tó bá ti nínú ọtí lọ́tí máa pamọ́. When you admire somebody, wípé à eléyìí ó dẹ̀ wù mí láti dó àti láti fẹ́, tó bá ṣoògùn kékeré báyìí, kó má ti ṣoògùn kan pàápàá kó kàn rí, then it's going to be, ó máa work bíi pé magic ni. Ṣé ti yé? So oògùn tó bá ló ṣe, oògùn yẹn kò ṣiṣẹ́ for like 3 days, 4 days, one week, one month. Oògùn yẹn pẹ́. Ṣó ti yé? Wọ́n tún lè jókòó sí, wọ́n máa wò pé ó dẹ̀ pa ìsìnkí ọmọdé yìí náà, ó dẹ̀ pé kò work ní ìgbà tó ti fẹ́ náà, kí nìkan ṣe rí, báwo nìkan ṣe lọ nígbà. Of course, nígbà tó ti dìbò fún ẹni tí àwọn gbà tí ó ń ṣe politics, Ní gbogbo àtó fi ń dún fún dáadáa, táṣìírí ẹ̀ òwò síta yẹn, tó dẹ̀ ń fún owó wà, wọ́n support ẹ̀, ó support àwọn party tó wà lórí oyè ńgbà yẹn. Nígbà tí Fẹ́mi dún dáadáa, àwọn PDP ní party ẹ̀, especially ọmọ Sàràkí ní ọmọ Ìlọrin ni. So nísìnyí, àwọn Sàràkí ò rí ọwọ́ mú, kò dẹ̀ sí wọn. For long time they been out of power, do you understand? So kò sí power yẹn lọ́wọ́ wọn. Opportunity yẹn is not going to be coming like the way it used to. Of course, ó máa rí owó, ó máa owó máa sá fẹ́rẹ́ díẹ̀. So ti understand? Ó máa sá fẹ́rẹ́ díẹ̀, especially nígbà tí àwọn tó love àti àwọn tó jẹ́ favourite ẹ̀kọ́ ló wà ní power. Do you understand me? So nísìnyí, wọ́n lè máa kà á sí ipe bóyá star ọmọ yẹn kọ́, ìgbà tí ó ti fẹ́ Fẹ́mi, Fẹ́mi ò ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ nìkan kìnìkan. Let me tell you, ó possible, but at the same time, àwọn èèyàn máa ń lọ nínú tough time. Gbogbo marriages dẹ̀ ló ní tough time. Kò sí ní home kan tó jẹ́ bed of roses, bed of roses, okay? Kò sí home kan tó jẹ́ bed of roses. Everybody has their own time period. Your own can be earlier, some ó lè jẹ́ later, but when you dodge it because of eléyìí, ó dẹ̀ pé bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ fún mi mọ́. Ní ìgbà tó bá fẹ́ yẹn tí ò bá rí bẹ́ẹ̀ fún ẹ mọ́ yẹn, ìgbà tó ò tí ì máa rí ẹ̀ gangan ló yẹ kó o detect nǹkan tó bá máa good, bóyá ó máa work fún ẹ àbí kò ní work fún ẹ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? But tí mo fẹ́ sọ lélẹ̀, Fẹ́mi Adébáyọ̀, òun àti ìyàwó ẹ̀ tí wọ́n ní wọ́n ń disgrace yìí, ó ló ń disgrace ìyàwó ẹ̀, wọ́n lọ lè kú òrùlé ṣe kiri kan fún un. I am telling you, àwọn èèyàn kọ́dà pé so ìwọ obìnrin, ṣé ò lówó tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Women, ẹ̀yin tẹ́kọ̀ọ́ máa ń gbẹnu sọ̀rọ̀ torí pé ẹ ní opportunity láti wá sílùú òyìnbó. Maybe you don't have the opportunity, maybe you don't have husband, you don't have a, I mean, a relationship, you don't have any man to care for you. Normally, ṣé kí n sọ fún yín, ọkùnrin kò sówó tó lè ní láyè, ó yẹ kọkùnrin care fún ẹ àsobìnrin, even when you are rich. Kí bàbá ọmọ mi rest in peace. There was a day tí mo kọ́kọ́ ṣe oúnjẹ fún ọ̀gbẹ́ni náà lọ́rùn lọ́jọ́ náà, kí n má sọ oúnjẹ fún mọ́. And because me, I'm used to it, ká tó rọ́kùnrin, kì í ṣe ká ń bẹ̀rẹ̀ wa, àwọn ló máa wá bẹ̀ wá. But next thing ni pé tó bá ti wà lẹ́kọ̀ọ́, tó yẹ ọmọ Èkó ni ẹ́, the next thing sì wá bẹ̀rẹ̀ sí í so oúnjẹ ni. Àṣà tọ́mọ Èkó nínú yẹn, ọmọ Èkó á máa so oúnjẹ fún obìnrin àmì ọkùnrin àti pé wọn ọ̀bẹ ni wọ́n bẹ́ẹ̀ ni ọkùnrin yẹn ló wá tòsẹ̀ bọ̀ ní moment tó bá ti tó sọmọ Èkó báyìí, àṣẹ Èkó mò ń sọ fún ẹ, tó bá ti gbé ní Èkó, ó máa bẹ̀rẹ̀ sí sóúnjẹ ni. Àwọn ọmọ Èkó, wọn kì í fẹ́ kí ọkọ wọn ò kì í ṣe bẹ́ẹ̀ responsible dáadáa. Do you understand? So tí mo fẹ́ fàyọ lélẹ̀, ìgbà tí èmi wá bẹ̀rẹ̀ sí so oúnjẹ nígbà yẹn, bí mo ṣe ṣe, torí ó ti mọ́ mi lára, mo rí lágbájá, a máa so oúnjẹ ni, àwa la máa náwó bíi pé responsibility wa ni. Tabari tàmẹ̀dò, àwa la gym gym, okay, àwa la máa ṣe as if it's my duty. So I always do this. Gbàtí mo wá pàdé ọ̀gbẹ́ni náà, mo wá ṣe oúnjẹ, mo tún ti wá bí mo ṣe rí ó wọ̀, kò kí ráyè jẹun, very skinny, and it's ó yẹ kó lè jẹun. Ṣó ti yé bẹ́ẹ̀? Normally, mo wá ní òkè jẹ́ n bẹ̀rẹ̀ ní kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa oúnjẹ, torí tó bá pàdé àwọn ọkùnrin kan, Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́ láyé mi. Àti kọjá stage yẹn, ọmọ mi ò dẹ̀ ní pàdé ẹ̀. Ló ti yé? Wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. It's okay o, on his own little way, he's working, ó dẹ̀ ń ṣe bank, he has a lot of, I mean, opportunity wà fún dáadáa. Àwọn èèyàn gbogbo àti mò ń sọ yìí, gbogbo ilẹ̀ ẹ̀pẹ́ wọ̀nyẹn, táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń talẹ̀ ní owó kéékèèké ńgbà yẹn, wọ́n gbé wá sí báńkì, wọ́n á dẹ̀ ṣe ń gbé sí báńkì, wọ́n máa fún wọn ní tip, wọ́n fún wọn tip, wọ́n fún wọn tip. Kò dẹ̀ sí nínú òfin pé ẹ má gba ẹ̀gúnjẹ o, tán bá dáṣe lówó, ẹ má gbà, ó wà. So owó tó máa gbà nígbà míì lọ́sẹ̀, ó ti ju salary wọn lọ. So they are making money, okay? Gbà tí mo ṣáà rí, mo wá ní òkè jẹ́ kí n normally bí mo ṣe máa ń ṣe. Nígbà tí mo ti wá gbà fún, tí wọ́n ti iṣẹ́ ti wọ̀ mí lára dáadáa, like àwọn ẹbí ẹ̀ wọ́n yí ọwọ́ padà tì mí. Yes, obìnrin tó máa ń yí ọwọ́ padà tì ní mí. Tó bá yí ọwọ́ padà sí mi ní dáadáa, ò ń gbọ́, mo easy, because mind mi, mo ní a lot of weak things nínú mind mi, like Mo ní vision gan. Ọlọ́run kó bá kó má jẹ́ káyé bà vision wa jẹ́. So I have a target, I have a goal. Ṣó ti yé báyẹn? Mo ní dream tí mo ní fúnra mi. So people like me, no difficult, torí ẹlòmíì máa wí pé ó máa ń jọra ẹ̀ lójú, ó máa ń gbéraga, ṣó jù báyìí lọ, ṣó dáa jù báyìí lọ ni. Ẹlòmíì gan ara ta débi pé tí bá reject ẹ̀, ó tiẹ̀ fine, ìwọ tó ò fine, ìwọ tó ò ṣe gbá, ìwọ tó ò ṣàwo, màá ti mọ para ló ta wọn. Kì í ṣe pé mo fi ṣakọ, because of my target and goal. Anyway, ìgbà tí mo ṣàṣọ oúnjẹ nígbà tí mo wá bẹ̀rẹ̀ bí mo ṣe máa fẹ́ ṣe, mo wá wò pé kí ni mo lè kọ́kọ́ máa ṣe ń bọ̀ bọ̀ yìí. A máa change bàtà, change wardrobe, gbogbo ẹ̀ ni mo ṣe o. Yes, but nígbà tó wá di ní ti oúnjẹ, oúnjẹ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. Wọ́n ṣe oúnjẹ náà níjọ́ náà. Nígbà tó dé láti fi ṣe, ó wá rí oúnjẹ yẹn pọ̀, oríṣiríṣi nǹkan wà nínú oúnjẹ yẹn. N bá dẹ̀ n bá ní kó jẹun, ah, ó lóun ò lè jẹ oúnjẹ yẹn, wípé òun o ní territory tòun o, pé ò lè fi obìnrin ò lè fowó ẹ̀ ṣe oúnjẹ fóun kóun jẹ o. Ọjọ́ tí mo ti ń rìn láyé mi, òun ló kéré jù nínú gbogbo ọkùnrin tí mo pàdé láyé mi ní ọjọ́ orí. Yes, ó ní ní territory, bó ṣe lo English yẹn ni, in my own territory. Oh, olóbìnrin ò lè fowó ẹ̀sùn oúnjẹ fóun kó jẹ o. Ó ní kí n sọ iye tí ọbẹ̀ yẹn ká tó tí mo fi ṣe kó mi. Ó ní bọ̀ tó ní oye tó máa ń múlẹ̀ ò tí capacity òun lè gbé, tó bá yẹ pé okay, once or twice a week ló fẹ́ so oúnjẹ o, ó ló lè iye tí agbára ń gbé o. Ó ní bọ̀ kéèyàn ṣe oúnjẹ fóun kó ń jẹ láì wọlé, olóhùn ò lè jẹ. Mo wá ní òkè, mi ì lè calculate. Mo wá lè lò ló fẹ́ mú sílẹ̀. Ó sanwó oúnjẹ yẹn. Ó ní, "I don't know, maybe the money is going to be more than this." Ó ní, "And I'm very sure it can be more than this, but if I want to be giving money for you to prepare things for me, ká jẹ o, only this is what I can afford." And he dropped the money before he tastes the food. That's a man. And ẹni ọkùnrin tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, má jẹ́ kí n tàn ẹ́, tó bá bí obìnrin náà, obìnrin náà máa ní àlùbáríkà. Tó bá bí ọmọbìnrin, ọmọbìnrin ẹ̀ kò lè ṣe, kò ní ṣe àgbákò àìní owó lọ́wọ́. Tó bá kù díẹ̀ kọ́ ọmọ olóore jù kò tọ̀nà mọ́ náà máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ṣé rí bàbá mi, àwọn èèyàn máa wò pé báwo mo ṣe ń stand láti jọ ẹ̀. I go through a lot of things, especially láti ìgbà tí mo ti dé sí Canada, àbí láti ìgbà tí kí tó lọ Nàìjíríà títí mo fi dé yìí. I went through a lot. Just imagine, tí bá ń give testimony yẹn, it's not a testimony. Ìtẹ́lómi máa rí tó máa knock ẹ̀ dànù, tó dẹ̀ ti ń fún mi ní ọwọ́ ní Nàìjíríà pé, "Do you know what we are going to do to you? You wàá knock ẹ̀ down, máa ní stroke ni." Mo ní kò ní jẹ́ tèmi. Ẹni bá dóògùn stroke àbí ẹni tó bá ń dóògùn lára mi, gbogbo ohun tó fẹ́ kó ṣe ní Olúwàjò ṣe, ní tó bá fẹ́ kó sọmọ ní Olúwàjò ṣe. I turn it to prayer. I know before people can be telling you that they have a plan for you, a bad one, not good one. I came to Canada. I was no, mo mọ̀ pé mi ò tí ì sanwó lé, ṣótiyé. Àní Nàìjíríà náà, ṣe bọ́mọ kan ló lo lé mi for long, long time yẹn tí ò sanwó náà, you understand me? Wọ́n wá mú ẹrù mi. Normally, tó bá fẹ́ kó o, tó bá ní kó kúrò lé, tó wá ní kó lọ sí court, wọ́n tó bá tẹ̀ fẹ́ sọ kó ẹrù ẹ, wọ́n á sọ fún ẹ, "Come and take your thing," because wọ́n mọ̀ pé mọ́tò tó wà nínú ilé ó ju owó ilé yẹn lọ. Ẹrù tó wà nínú ilé mi, furniture èlò, ó ju owó yẹn lọ. Aṣọ, a lot of valuable things. They did that evil to me. Mo ń sọ̀rọ̀, ọmọ mi ní mẹ́dà, ọmọ mi ní a lot of things, gbogbo mẹ́dà, a lot of things wà nínú ilé tó yẹ pé document. Thank God for Canada, tó yẹ pé you can easily get some things again on the system by calling them. Tó bá lè rí nọ́mbà láti pè wọ́n, kó Google lórí kíní, you can get something back. But tó bá jẹ́ pé lórí fáìlì àti pépà tó ti send nìkan fún mi àti àwọn nǹkan tí mo kó sínú ilé, a lot of things you have to get lost. Ìyẹn wọ́n jí gbogbo ẹrù mi ní his mother. Ọmọ tí mo pé jáde, tí mo sọ wípé ó wá, tó sọ pé tó ń rán sí mi, tó ń sọ fún mi wípé kó wá wo account, kó wá wo ilé mi, kó lè send account mi àmì address ilé mi sí orí media. People will be telling you now, build youth. I'm a youth. My daughter is a youth. I have a first one that is a youth that misbehave to me. Arúgbó misbehave, àgbà misbehave.
You understand me? Ní orílẹ̀-èdè wa káàkiri all over, the old one dey misbehave at times, the youth also misbehave. But this is what I'm saying: everything, ṣé tó bá ṣe pé òkè wá tẹ̀ máa sanwó kan, you be paying some money nínú àwọn credit tí mo fi ra mọ́tò àtàwọn nǹkan tí mo fi ra àwọn nǹkan kan tí mo fi ṣe òwò kan tí wọ́n kó gbé yẹn. Ọmọ tí mò ń sọ yẹn, to cut the story short nípa tọmọ yẹn, ọmọ yẹn wọnú ilé mi. Ìgbà tó wọnú ilé ńjọ́ yẹn, he asked me a question because I noticed that that boy actually, the way he was behaving, he was sent to me, and for him not to have story tí wọ́n fẹ́ kó ní the first ọjọ́ Saturday tó dé yẹn, ọjọ́ Saturday yẹn, gbà tó máa dọjọ́ Sunday, mo ní okay, nǹkan tá a máa ṣe lónìí ni pé a máa tú gbogbo ilé. Mo la máa tú gbogbo ilé. So we start from ibi tí mo kó àwọn bàtà sí tó a lè rí gbogbo ẹ̀. A tú gbogbo ilé àtàbẹ̀ bẹ́ẹ̀. Mo ní kó kó gbogbo bàtà. Ó béèrè lọ́wọ́ nígbà tó wọnú ibi tí mo kó bàtà sí, àwọn bàtà yẹn. Ó ní, "Mummy." Mo ní, "Yes." Ó ní, "Bàtà tẹ kó sílẹ̀ yìí," ó ní, "ṣe ń tà wọ́n ni?" Mo nínú àwọn kan wà tí iṣó ti yé bẹ́ẹ̀. Ó ní àwọn tó ń ta bàtà ní Nàìjíríà, ó ní ẹlòmíì nínú wọn ò ní bàtà tẹ kó sílẹ̀ yìí. And that's why I'm telling you that I have a lot of shoes, and my shoe, ẹsẹ̀ mi kẹ̀lẹ̀ rèé, ẹsẹ̀ ọmọ mi díẹ̀ lẹ́sẹ̀ mi, ẹsẹ̀ mi ju ọmọ mi lọ díẹ̀. My daughter use at times 41 or 42, it depend of the size. I use 43, 44. So àwọn ọkùnrin lèmi àti wọn máa jọjọ wọ size gbà mí. So and tó bá dẹ̀ jẹ́ pé bóyá Italian shoes tó bá ní big sizes. Ọmọ yẹn ní bàtà tẹ́ kó sílẹ̀ yìí, àwọn tó ń ta bàtà Nàìjíríà ò ní. Ṣé mo pé gbà tí mo lè rí ilé mi possess padà ní Nàìjíríà, I have in the mind that okay, even ilé tí mò ń gbé, tí bá ti ń live luxury kìíní kan, because Canada too don't like that. They like people with kó lówó ara ẹ̀, kó lówó gan. Torí ẹ̀ làwọn celebrity ò ṣe lè gbé bíbá púpọ̀. You have to know yourself tó bá fẹ́ ní problem, low key bọ́ kó kàn dé. Ẹlòmíì gan tó ti ń ṣiṣẹ́ for long time, tó jẹ́ pé lówó gan, ó lè jẹ́ pé a room and a parlour kan ló máa wà, wọn àtàwọn family. But mo wá decorate ilé. Àwọn tó ń ṣiṣẹ́ gan tó ti pẹ́ ní Canada, tó ń gbé sí Canada gan, ilé wọn míì gan kò dáa. They see those things nínú camera, all those things. I show it. Àwọn èèyàn nígbà míì tó ń bá bẹ̀rẹ̀ sí ń bully ẹ, you are nobody. You just want to prove some things to them that you are somebody, and it can cause you trouble because ìwọ ò tí declare ara ẹ bí ẹni tó ní ọdẹ orí, tó ní mental. You understand me? Àwọn tó ń bá ẹ fa wèrè yẹn, wọ́n ti declare ara wọn nílùú tó ń wà ìpín wèrè làwọn. So tó bá wo fáìlì wọn báyìí, tó bá lọ fẹjọ́ wọn sùn gbà mí báyìí, wọ́n mọ̀ pé àwọn wèrè máa ní chronic mental kìíní gbà mí, tó lè jẹ́ pé a máa go after people. Ó ní bọ̀ tó ní bọ́n ṣe máa treat wọn. The way they are going to treat those one with challenges, wọ́n ti count wọn bí àwọn tó ní issue, tí ìṣòro táwọn ní. They are not going to treat you like that. And that's why a lot of people will see that, why is your own like that? Because mi ò sọ síbẹ̀ lórí media àti lórí ìwé mi pé mo ní ọdẹ orí. Mi ò dẹ̀ ní ní, mi ò sọ pé aburú kankan ṣe mí àbọ̀mọ́ mi ní any serious, mi ì dẹ̀ ní ní. Do you understand me? So they will treat me like a normal human being that has his brain, that you know what to do at the right time. So to cut the story short, ọmọ yẹn bèrè lọ́mì bàtà yẹn ó pọ̀ o. Ẹni tó ń ta bàtà Nàìjíríà ò ní gbogbo bàtà yẹn, wọn kò lọ. Àwọn nǹkan kan wà nínú ilé tẹ́ pé mi tẹ̀ sí àwọn iṣẹ́ mi wà àtàwọn nǹkan mi tí mò ń tà, tí mo máa fi owó mi náà, credit mi, tí máa tó fi rà pé okay, mo fẹ́ fi ṣòwò ni, màá make little little things. People who knows me, tó bá ti lọ wo àwọn old video mi, wọ́n mọ̀ pé mo máa ń fẹ́ ta àwọn nǹkan náà. Ẹ máa sọ pé you are just a lazy person. People just talk because wọ́n ti wò pé wọ́n lè pè é lólè, wọ́n lè pè é láṣẹ́wó. Wọ́n ti try many things, wọ́n rí pé wọ́n fail. The only thing náà ni pé wọ́n kò máa sọ pé ọ̀lẹ ni ẹ́. Báwo ló ṣe máa jókòó? A woman like me tí mo ti bí ọmọ, tí mo ti cater fọmọ yẹn, ọmọ tó ń kọ̀ sí mi lọ́wọ́, kì í ṣe daughter mi. My daughter kò dẹ̀ wà never rejected. My son was rejected, just like bí ọmọ tí wọ́n ní ọmọ Davido yẹn, bọ́n ṣe kọ ọmọ yẹn sí mi lọ́wọ́ nìyẹn. But wọn ò fún lówó títí ó fi dàgbà. Ṣó ti yé? That my first born tó ń wá lò against me, tí wọ́n tú tó wọ́n turn story yẹn, he was, wọ́n reject ẹ̀ fún mi. Bàbá ẹ̀ reject ẹ̀. Thank God kó reject ẹ̀, because tí ò bá reject ẹ̀ nígbà yẹn, ó possible bóyá òun ní bá fẹ́. Ó dẹ̀ possible lónìí kí n má débi tí mo bá dé, because ayé ẹ̀ kò ní lè mú, kò ní lè dọ́gbọ́ ẹ ti understand. So I give thanks to God.
Búburú ni ọ̀tá máa rò ńgbà mí tán lè máa ṣe. Ọlọ́run á dẹ̀ tán gbogbo ẹ̀ sí rere. Torí ẹ̀ ńgbà mí, I don't hold on to gbogbo relationship tí n bá kúrò, àbí tẹ́ni ẹ̀gbọ́n ti excuse me one way or the other, tí wọ́n wá decide láti do like this. I don't struggle because I know God has a plan for me. If it's not going to be good, maybe my prayer is working. And if it's going to be good, if you go kan pàápàá, ó lè padà wá, ó kàn lè jẹ́ pé mo lè má fún ní time mọ́. Ṣó ti yé? That's me for you. I don't go after people nítorí pé you don't marry me, you promise me, you never fulfil your promise. So far tí o bá ti affect finance mi, tó o dẹ̀ try láti block me àti láti máa tún show power, because some people are wicked to the level that àwọn ló ṣẹ̀, wọ́n dẹ̀ tó máa ṣèkà fún ẹ, tó máa sọ fún ẹ pé wọ́n ṣẹ̀ ohun, àwọn ló ṣẹ̀, wọ́n tó máa claim victim. So if that thing yóò bá ṣẹlẹ̀, everybody will be good, àlàáfíà ni. So tí àwọn èèyàn bá go through, when you are going through problem, you are married, I don't because of problem kí n tó torí ìṣòro tẹ́ni yẹn bá ní kí n fi sílẹ̀. But a lot of men and women too, they disappoint their couple, I mean their partner, during their trouble time. Ṣé mo pé mo sọ̀rọ̀ bàbá ọmọ mi ń sìn pé ó ní, ó sọ fún mi, ó ní ẹ̀mí tí ìdí mọ́ mi, Princess ló máa ń pè mí, "Princess, I will not eat this food except I pay." Ìtagbára mi bá ká ní tí má dẹ̀ máa fún fi sílẹ̀ nìyẹn. Orí mi wú, ẹ mọ nǹkan bẹ́ẹ̀, orí mi wú torí pé kò ń ṣe àwọn ẹlòmíì tó máa sọ pé ìwọ ló máa. Mo ti fẹ́yàn rí tó yẹ pé kì í ṣe pé mi lè wá mọ́tò, bọ̀ tí pé tí n bá fẹ́ lọ rajà lẹ́kọ̀ọ́, tí n bá fẹ́ sáré lọ báyìí sí máa ní ah, nígbà yẹn máa bẹ bọ̀bọ̀ tó ń jẹ́ Prince yẹn pé, "Ah, Prince, máa fún ẹ ní báyìí báyìí, máa ra nǹkan báyìí báyìí fún ẹ, máa ṣe nǹkan báyìí báyìí fún ẹ." Ìyẹn ló máa dìde, àwa ìgbà yẹn ló ṣe máa lọ. Bó dẹ̀ ṣe ń lọ yẹn náà ṣe ló máa wú banta sínú mọ́tò, torí ọ̀nà contract level ni. Irú ẹni yẹn ó believe pé right òun ni tóbìnrin bá ṣiṣẹ́. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn. Some people tó bá ṣe nǹkan fún wọn, wọ́n mọ̀ pé kò ń ṣe right wọn o, but wọ́n máa claim right ní sí pé you must do this. So Fẹ́mi Adébáyọ̀ àtàwọn obìnrin tó wà ní òyìnbó àtàwọn tó wà Nàìjíríà àtàwọn gbogbo èèyàn tó ń lọ́gẹ̀ẹ́ pé ìyàwó ẹ̀ yẹn so ṣọ́ọ̀pù ò ní owó kankan, ṣé ò ṣiṣẹ́? Ṣé ọjọ́ tó ti ń so oúnjẹ yẹn, tó ti ń so oúnjẹ tàṣe wọn ló ní ṣọ́ọ̀bù kó tó ti pé Fẹ́mi lọ bá pò fẹ́fẹ́? Ṣé Fẹ́mi ò ti ń lọ máa jóúnjẹ ọ̀fẹ́ ń bẹ̀? Ṣé àwọn family ò ní jóúnjẹ ọ̀fẹ́ ń bẹ̀? Ṣé kò ní ní ìgbà tó yẹ pé wọ́n máa wà tẹ́ pé oúnjẹ tó máa jẹ́ mẹ́ tó máa fi bò ó láṣìírí nígbà tó bá lọ lókè, kò ní sí support kankan tó ti fún Fẹ́mi láti gbà yẹn? Àbọ̀mọ tó ló jáde látara àti blood tó jáde látara Fẹ́mi sí ara títí ẹ̀ yẹn tó wá di ọmọ lónìí, ṣé kò ní ọmọ yẹn ò jẹ́ ń bẹ̀? Because you just believe that kí ló dé tó máa lè wá gba lé yẹn lọ́wọ́ ẹ̀? You are not doing anything ni. Because tí obìnrin bá wà Nàìjíríà náà, ní àjọ wa tí àwọn ní society wa Nàìjíríà, especially tó bá ti jọ́rọ̀ obìnrin àtọkùnrin, mo máa ń notice pé wọ́n máa ń dá obìnrin lẹ́bi, wọn kì í dá ọkùnrin lẹ́bi púpọ̀, because wọ́n ti believe pé eléyìí bó ṣe ti kọ̀yàwó ẹ̀ sílẹ̀ yẹn, another vacant fún àwọn obìnrin tó ti ṣorí burúkú nígboro, tó ti ṣòṣì bí ẹran níwò míì náà, tó dẹ̀ jẹ́ pé orí burúkú àtòṣì náà ló ṣe lọ sílùú òyìnbó, tó pé ah, fine boy kan tún ti wà tó wà lórí sí, ẹ jẹ́ ká support àmọ́ ẹni tó máa jámọ́lé lọ́wọ́. Torí ẹ̀ tẹ bá rí ìgbà tó ń sọ̀rọ̀ àwọn bàbá Adélékè yẹn, Dr. Adélékè, Dèjì Adélékè, àti ọ̀rọ̀ ọmọ tó ń sọ yẹn, majority will not support that baby too, because they want to support Baba Adeleke, because Baba Adeleke especially bó ṣe jáde pé I'm a widow, I'm a widower, no, I'm a widower, my house is free, these children, mo ti ẹ̀ ń bọ̀ lórí yẹn, my grandchildren are my kí lorúkọ ẹ̀, my roommates. Ah, even Davido o slack mi bẹ̀ yẹn o. Your father is expecting more. Kí ló dé láti bíi 2, 3, 4 years now, ó dẹ̀ kó slow down? Máa bó ṣe ń kóná mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, máa kóná mọ́ síbẹ̀ yẹn. Báyìí náà ó yẹ kí wọ́n nìkan ti ní 10, kí ló àwọn 14 yẹn, gbogbo wọn yẹn ti tó bí 25. Space wà náà, àyè wà, wọ́n ti ṣe swimming pool fún wọn, anything wọ́n ti ṣe sílẹ̀. Please, jára mọ́ṣẹ́ dáadáa, but má bínú náà, jẹ́ n sáré yá àbàrà ní wọ́n bọ̀ padà bọ̀ lọ́rọ̀ gay. I want to tell you something. I have a friend though that is from Ede. The father is a custom officer. Ọkọ tó kọ́ fẹ́ láàárọ̀ is a doctor. Òun náà wọ́n kọ́ sí bàbá ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni, àmì bàbá ẹ̀ kọ́ sí ìyá ẹ̀ lọ́wọ́ ni. Mo tẹ̀ fẹ́ sọ níjọ́ yẹn, mo fẹ́ rẹ́rìí. A lot of things wà. Mo mọ àwọn èèyàn mẹ́ta ní Ẹdẹ àti former prince of Ẹdẹ. So ọ̀rẹ́ mi yìí, Custom controller bàbá ẹ̀ jẹ́. Tẹ́ bá ti mọ controller tó wá láti Ẹdẹ tó retire gbà ó ní bàbá ẹ̀ retire nù àti pé tó máa ti retire náà, máa ti fẹ́ pé 20 years náà, àti fẹ́ pé 20 years or 19 years tí bàbá ẹ̀ ti retire. Òun ló bí ẹni ọ̀rẹ́ mi yẹn. Bó ṣe bọ́mọ yẹn ṣe pupa, bó ṣe rí náà ni ó slender báyìí. Jẹ́ ní tiẹ̀ sọ ojú ọkẹ́ lórúkọ mo fẹ́ wò pupa. Báwo ni àwọn ará Ẹdẹ ṣe máa lọ ń they will sleep with some people, later they will be ashamed of them pé èmi lẹ fẹ́ lọ rí pẹ̀lú eléyìí. Let me tell you something. If you can be sending your dick to àwọn hook up ladies, or let me respect them and call them hook up, or àwọn aṣẹ́wó harlots or karuwa, let me say it, karuwa, you should not be afraid to marry them. Anybody tó bá ti lè sùn pẹ̀lú anybody tó bá ti lè sùn pẹ̀lú ẹ̀, the person, you should not be afraid, ashamed to marry the person. Or if anything product come from that place, you should not be afraid. But some people, wọ́n máa sùn pẹ̀lú aṣẹ́wó, but they cannot, they don't want to marry the aṣẹ́wó. They be sleeping, they be having affair with some people secretly, but wọ́n máa dodge, wọn ò ní fẹ́ open ẹ̀. Ọ̀rẹ́ mi tí mo sọ yìí, tí n bá sọ story ẹ̀ sí, ó máa ń wò bí ó wà lórí media, ó wà lórí media, because reason tí bàbá ẹ̀ náà fi reject ẹ̀ ńgbà yẹn pé but the father is a custom officer. Ìyá o bàbá ẹ̀ máa ṣe mọ̀ pé àwọn èèyàn tó kàn máa yọ okó kiri. He married somebody that you know, but yẹn nìyẹn, wọ́n kọ òun náà, wọ́n kọ sí ọmọ lọ́mọ wà gbà ẹ̀dẹ̀ nínú kan báyìí. Mo tún mọ another one, wọ́n ò gbé ẹ̀dẹ̀ nǹkan báyìí kọ́ báyìí máa ń ṣẹlẹ̀ gan nílùú Ẹ̀dẹ̀ o. Ẹ má bínú o, ẹ má bínú o. Experience is the best teacher, I'm just saying it. So Davido, yára yára mọ́ṣẹ́. Bàbá ti sọ pé we are still counting 14 already. Àwọn baby factory, ẹ máa ní production tó yẹ pé gbogbo school yìí mọ̀ pàápàá tó bá yá, àwọn ẹ máa ka Adeleke 1 to 5,000. That's the grandchild, àwọn grandchild tí wọ́n nìkan tí ò dẹ̀ tí tó dẹ̀ sí wọ́n, they are still counting. And the way the baba even say it gan pàápàá, ó fọ́nì sí mi pé 14 already and we are still counting. Davido, jára mọ́ iṣẹ́. So àwọn ọmọ tó máa ń jọ bàbá wọn, you see, Davido is one of them. Okay, ó ní ọ̀tọ̀ mọ́lá very funny bàbá. These days wọ́n fẹ́ pa fóònù yẹn mọ́ ìgbọ́n mi nǹkan máa ń pa mí lẹ́rìn, but wọ́n fẹ́ jẹ́ kéyìn mi wọlé kí n má lè sọ̀rọ̀, kí n má lè sọ̀rọ̀ náà, but you know, God is our strength. Kí ló dé? Why you shouting? Why you shouting? Kí ló dé? The seat yàrá iṣẹ́ rẹ̀ ni. So èmi tó bá jẹ́ pé tòótọ́ ni nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀ sí ìyàwó ètò tó ń jẹ tí wọ́n ní wọ́n lé, tí wọ́n ní wọ́n ṣe kinní kan, you understand? If your husband, tẹ bá marry, kí ni tí ìbá jẹ́ pé bóyá báǹkì wá gbà á, àbí tó bá jẹ́ pé ó dẹ̀ ṣe ó dẹ̀ dì lọ ọkọ̀ disgrace ẹ̀, wọ́n cheat obìnrin yẹn ni. Àwọn yẹn máa sọ pé ṣóbìnrin yẹn gbé lóò lówó tẹ́lẹ̀ ni? Ṣé gbogbo iṣẹ́ tó ti ń ṣe látijọ́ yìí kò ní lówó, kò ní rí nǹkan kan? Fẹ́mi náà ò ní benefit. Tóbìnrin bá ti obìnrin kẹ̀dẹ̀, they know how to fall in love. Whatever they have like this, they will submit it to their husband. If anything happen to that man, wọ́n á sọ pé gbogbo nǹkan tó ń níyàn ọkùnrin yẹn lónìí. Obìnrin ò lógún rí, kò ní nǹkan ìbá máa ṣe lójú méjèèjì. Obìnrin mìíràn tún jáde, a máa tún condemn obìnrin yẹn. So you are not working. Wọ́n sọ pé ó ní ṣọ́ọ̀bù, ó ń ta yán, ó lè pé kéèyàn máa tó ń jẹ na small job. Kò ṣe small job. Àti mo dé Canada yìí ní Quebec, mo ti sọ pé mo fẹ́ lọ open restaurant. Wọ́n á pa iṣẹ́ oúnjẹ, ó máa ṣá báyìí ni bí ilẹ̀ Galilee bí ìsọ Nàìjíríà tọmọdọ̀ pọ̀. Kò sọ́mọ tó máa gbé wọlé tó bá ti rí pé o dé bíbà yìí tó bá ó lè lọ yí mọ́ ẹ lọ́wọ́. It's not like Nigeria that everybody want to wà wá rọ́ ọmọ wà á ti lọ kó ọmọ pọ̀, wá ti lọ sílùú òkè, àwọn tí ò lè rọ ọmọ wọn tọ́ wá, á máa bá ẹ ṣiṣẹ́, wá tún gbé wọn sí school, wá tún gbé wọn síbi ìkọ́ṣẹ́. But this place, okay, Somebody say Fẹ́mi Adébáyọ̀ na gigolo. Ó possible now. Kò kí ṣé òun nìkan ló máa kọ́kọ́ ṣe ni? Kó ba lè kó to please some ladies, àmọ́ ẹni tó fẹ́ to please somebody now, ó lè ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ kó ba lè please, because ìgbà tó máa please baby náà ńgbà yẹn, ó disappoint ìyàwó ẹ̀ tán ló ti bí ọmọ méjì àmì mi mọ́ ọmọ tó ti bí fún. Tó bá kó tó marry, ó máa make sure pé tó bá tẹ́ stage kan ọdún òótọ́ ọmọ yẹn bá máa padà marry sí, tó bá ti marry, wàá mọ̀ pé gbogbo èèyàn tó wà ní ayé, we have our flaw, we have our good side and bad side. You don't marry the person because of the, I mean, for the good side alone. Expect bad thing also. My daughter used to coach me that, "Mommy, don't be telling people, don't create, you just live life. If you like, even bad thing want to happen, let it happen." So money God, bad thing will not happen to me suddenly. You have to prepare your mind. Ibi àti ire ló wà nínú ayé, but that's why you have to pray. When your mind is telling you that anything can happen in this marriage, you now be praying towards it, and then you get yourself tight also. Not that kó mama misbehave. Okay, nígbà tó bá dé o, let me tell you another story. When the father of my baby have problem, gbà tó bẹ̀rẹ̀ sí ní problem níbi iṣẹ́, gbà tó wá eventually tó ní problem, the mother was telling me, everybody was now telling me, "Hey, leave my," gbogbo wọn, including father-in-law, gbogbo ló gbógun tì mí tó ní kí n fi sílẹ̀. Wọ́n wá rí mi bíi trouble tó ní. Èmi kẹ̀dẹ̀rẹ́ kí n before I kí n tó reject èèyàn, before I reject any man àti woman gan, wọ́n á ti ṣèkà fún báyìí. Mo máa ń behave bí ẹni tí ò mọ kankan, mo máa ń ní sùúrù, but tí bá sọ̀rọ̀ yẹn, àwọn yẹn máa rí pé mi ì ní sùúrù. Tó bá ti ṣèkà fún mi, tó bá pọ̀ gan, the only thing tí mo lè fi express feelings níbẹ̀, I cry a lot. Mo believe pé if I cry like that, maybe it's going to ìwọ máa sọ gravity nǹkan tó ṣe fún mi, tó ti ṣe fún mi fún ẹ. But some people, they don't even they don't care. You cry or cry for your head ni. So everybody was telling me then, "Leave this person alone, leave our son alone." My mother-in-law, tó bá ti di láàárọ̀ báyìí, ogun wọ̀ gidi ló máa bá mi fà aka ọmọ rí. A ní gbogbo àwọn tó láyé, àwọn tó ní kíní kankan gbà wọ́n lẹ̀ o lọ́wọ́ Auto Bola, lọ́wọ́ Princess ọ̀rọ̀ tí pèmí Auto Bola ń gbà ẹ̀. Á dárúkọ mi, Bọ́lá o, Fọláṣadé o. Tó bá dárúkọ yẹn tán, bóyá èèyàn ò mọ̀ mí, torí many people ò mọ orúkọ mi gan. Princess, Princess náà máa ń pè mí. A tún wá dárúkọ, á ní Princess ní okó ń gbà lọ́wọ́ Princess o. Gbogbo èèyàn sọ fún mi pé kí n fi sílẹ̀ nígbà yẹn. Wọ́n pè mí láti Ìjẹ̀bú Òde, àwọn alára pè mí, ajérò pè mí, wọ́n ní ìfi sílẹ̀. Mo ní èmi tí mò ń wọ́ ọmọ ọ̀gá mi tí mo sọ pé wà ní Ìjẹ̀bú Òde yẹn, ó pè mí sí meeting báyìí, ó sọ́mà mi sí meeting níjọ́ náà. Ọjọ́ náà mo mọ̀ pé lọ́ọ̀yà ni. Mi ò mọ̀ pé lọ́ọ̀yà ni yí pé mo kàn mọ̀ pé ó ń ta mọ́tò, mi ò mọ̀ pé ó tún ń ṣe lọ́ọ̀, pé ó tún pé lọ́ọ̀yà ni. Ìgbà tí mo ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tán báyìí, ó ní kí n fi sílẹ̀ dẹ́wọ́ tí bí mo mọ̀ ní kí n fi sílẹ̀. Orúkọ táwọn èèyàn fẹ́ pè mí yẹn, wọ́n fẹ́ bà ayé mi jẹ́. Orúkọ yẹn, èmi kò síbi tí màá lè sọ̀rọ̀ lónìí tó máa gbà mí gbọ́. Mo kọ́kọ́ wá jókòó, mo rò báyìí nìyà. Mo ní mo mọ̀ mọ́ nígbà tó ń ṣiṣẹ́ ọdún, mo bá sọ̀rọ̀, èmi kọ́ mo kọ́ sí wàhálà fún fúnra rẹ̀. Nígbà tó ń ti bá mi sọ̀rọ̀ tán ní kí n fílẹ̀ tí mo kọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń wá lọ sọ́dọ̀ tiẹ̀ láti jẹ́ kó lè máa ṣe nǹkan fún mi. Kò sí nǹkan tí bọ̀bọ̀ yìí ò ṣe fún mi. Kẹ́ lè mọ̀ pé tí máfíà bá wà lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn yé mi lónìí, ó ti kú sí i, á ti yé lọ́rùn tó bá ń yé wọn lọ́rùn tó ti yé. Mo ní mi ní mo ní nǹkan tó bá gbà làwọn fún. Mo bẹ̀rẹ̀ àdúrà. Mo ní òkè gbogbo nǹkan tá a ti ṣe, tá a ti bìlí pa ti ń ṣẹ́tù, mo ní wẹ́ a máa tú ẹrù yẹn sílẹ̀ padà ni, a máa tutù. Mo mú idea ká lọ sí ká kúrò sọ̀rọ̀ adé ibi tí àwọn èèyàn ti lè máa rí wa. Ìlú òyìnbó ni the option. That's why ìtàfità ilé wa kò sí anybody tó lè tó support wa, torí ẹni tó bá ti support wa, Ẹnìkan ṣoṣo tó support wa lọ́jọ́ tá à ń lọ gbogbo, òun náà ni ayé ọ̀la. Mo sọ pé fún wa 50,000. So ní tí mo kàn fẹ́ sọ lélẹ̀, wọ́n ní kí n fi sílẹ̀. Mo ní à ẹni tí mo mọ̀, mo ń wá ọmọ àwọn tí mi ò mọ̀ rí gan, tí mi ò bímọ, tí mi ò lóyún, mi ì fi wọ́n sílẹ̀. Now wọ́n wá ti bí ọmọ, àwọn èèyàn wá ti bá mi fa wèrè, wọ́n ti dà á láàmú. Òun ló ṣe o, but èmi rí bí ọmọ kékeré, despite pé òun ló wọ́n wọnú ẹ̀, wọ́n lò ó against ara ẹ̀. Mi ì fi sílẹ̀. Ó tó stage, ó wo ara ẹ̀ báyìí. Gbogbo èèyàn á máa sọ fún nígbà tá a tún wá kúrò Nàìjíríà pé, "Don't leave this woman o." Torí ẹ̀ ńgbà tí àwọn èèyàn ń ṣe títí tí wọ́n ní, "Olóògùn lóbìnrin yẹn." Ẹ̀rí bògùn mi ṣe pọ̀, mo máa ń ṣoògùn kan, àdúrà mi lògùn mi. Ojú mi rí gan-an ní ìgbà tó rí pé wọ́n bá mi sọ̀rọ̀ títí títí tí mi ò gbọ́ wọ́n, òun fúnra rẹ̀ náà bẹ̀rẹ̀ sí ń lo ègé rẹ̀. Ẹ mọ kéèyàn gbé obìnrin kó máa ní kó máa bá mi sọ̀rọ̀, girlfriend ẹ̀ kó máa ní kó máa bá mi sọ̀rọ̀, ibi tí wọ́n bó àmọ̀rọ̀ tó máa ti parí lórí létí ẹ̀, àmọ́ nǹkan tó máa ti sọ fún wọ́n lè ní tó bá ti fẹ́ obìnrin, tóbìnrin bá wà nínú ilé ẹ̀, àjàjà kó lọ pàdé máfíà kan tó ti láìkẹ́ ń gbòòrò, wọ́n lè ní tó bá wà lé, wọ́n bẹ̀rẹ̀ sí lọ bẹ àwọn babaláwo àtàláfà. Tó bá jẹ́ ọ̀dọ̀ wòlíì ló lọ, wọ́n máa bẹ àwọn pásítọ̀ sí. Wọ́n ní tóbìnrin bá ṣì wà nílé ẹ̀, wọ́n ló lè ṣoríire o. Wọ́n tó bá wà nílé ẹ̀ báyìí, tó bá rówó, á dẹ̀ tí wá gbàgbé pé ẹni tó ní òun ò lè ṣoríire yìí nígbà tí wọ́n bá yé ẹ̀jẹ̀ tán nígbà yẹn lọ́hùn, Ọlọ́run tó wá padà lò ó, Ọlọ́run tó wá gbé padà dìde, àwọn èèyàn tó wá padà wá ègé, wọ́n tó wá bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ. Torí ẹ̀, when people are talking to you, think twice. Ro nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ro ti jẹta, kó ro tèmi, kó wá ro ọ̀la. Don't let people destroy you because of what you are going to eat today, and then you destroy your future. Kò sí nǹkan tó ń fi bẹ̀ mí, kò sí nǹkan tí ìgbà tó ń bẹ̀ mí títí títí ó ṣe ń yé mi púpọ̀ ni. Kò sí ọkùnrin àwọn olówó Nàìjíríà wọ́n fi bẹ̀ mí. Leave this person. Gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí court yẹn lọ́jọ́ tó wọ́n sọ fún mi, "This person is young to you, is very slow low to you, is very this to you, is very that to you." Wọ́n bẹ̀rẹ̀ bá mi sọ ní ìgbọ́. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí í send àwọn bàbá tó lówó, àwọn èèyàn tó lówó tó lè help career mi. Iṣẹ́ mọ́tò mo ti sọ rí, kò ṣe nìkan. I will give you 30 million. Wọ́n yóò dẹ̀ pé kéèyàn sọ pé ó máa fún ẹ ní 300 million to start your business. Kò ṣe pé lóun fẹ́ yá mi, òun fẹ́ fún mi. Tó bá fún mi níyẹn, tí bá ní kò tó, ó lè wá máa yá mi sí. Kẹlẹ̀ mọ̀ pé owó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn. Wọ́n dẹ̀ ń sọ fún mi, fi sílẹ̀ o, kò sí nǹkan tí wọ́n ò sọ. Bọ́ títí mò ń sọ fún yín leléyìí pé mi ì fi sílẹ̀ o, torí àdámù mọ̀ mo kò wípé tí n bá fi sílẹ̀ ńgbà yẹn, ikú ẹ̀ lè tètè yá. Ṣé àmọ́ pọ́nmọ́ mi dá mọ̀ dáadáa, ó dẹ̀ mọ history wa kó tó di pé wá kú. Ìgbà tó ní ìfilẹ̀ yẹn, ọmọ mi ò tí ì ní mọ story yìí. Tó bá sọ fọ́mọ mi lénìí ló máa gbàgbọ́. Ṣó ti yé? Torí bẹ́ẹ̀, relationship tó lè dúró ti ọkùnrin yẹn àbí obìnrin yẹn nígbà tó bá ní, kò ń ṣe relationship o. And again, àwọn èèyàn tó ń bú ọmọ yẹn sẹ́ pé ẹ ṣé kò ṣiṣẹ́ ni, ọkọ ẹ̀ ló ní gbogbo nǹkan. Ah, bó ṣe wà yẹn, kó wà nínú ilé gan. Mọ́mì mi ń ṣiṣẹ́ nígbà tó fẹ́ bàbá mi. She's a business woman. Iṣẹ́ business tí ìyá wọn ń ṣe ní ọjọ́jọ́ ń ṣe. Ìgbà tó fẹ́ bàbá mi, according to my mom, mọ́mì mi ní gbogbo ìgbà tó bá máa bímọ, tó yìí ń bímọ yẹn, tó yìí ń ṣàbíamọ, pé kò ní ṣiṣẹ́.
Wọ́n dẹ̀ ti fún, wọ́n ti gbé màmá mi sórí bàbá mi, wọ́n gbé bàbá mi sórí a lot of condition kó tó lè release màmá mi fún, because the way bọ́n ṣe máa ń ṣe nílùú wa, kò sí bó ṣe lówó tó nílùú wa yìí ní Ìkàrẹ́, ẹ máa ṣì lóko ṣáà ni. They like business, so wọ́n máa ń ṣiṣẹ́ bíi jàkí. So tí n bá rí ọkùnrin kan tó bá ń ṣiṣẹ́ tí ò like rẹ̀, tó kàn wà stingy bákan, my daddy is not stingy, so any stingy man is not for me. Any stingy man is not for me. My daddy is not stingy to my mommy. Any stingy ọkùnrin tó bá ti stingy, tó bá ti stingy, it's not for me. Wọn ò ní láti sọ fún mi. Bàbá Bukola yẹn kò stingy. It's not that it's not stingy. It's not a stingy man, because you marry somebody like your father, they may not look alike. Wọ́n lè má jọra wọn, maybe by height or facially, but sórí ìwà, o gbúdọ̀ rí ìwà bàbá ẹ̀ nínú ọkọ tó bá fẹ́. Torí ẹ̀, tó bá ní bàbá tó bá ṣorí burúkú láyé, má gbàdúrà dáadáa o. Ọlọ́run lè kó ẹyọ nígbà tí storm yẹn bá dé o. Gbọ́ pé ò ní rí ìwà bàbá ẹ̀ nínú ọkọ tó bá fẹ́, bàbá irọ́ ni. Any stingy man tí ò lè fowó báyàn ṣeré is not for me, because bàbá mi, ó máa ń fowó ṣeré ni. He love people. There is no gbogbo iṣẹ́ tí bàbá mi ṣe, ìyá sukia o, bó ṣe bá ń ṣe fúnra ẹ̀ yẹn ẹ́, bẹ́ẹ̀ ló ń ṣe majority fún àwọn family, kì í ṣe family nìkan o, fún àwọn èèyàn. I am telling you, tí mo fi ń dàgbà, gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ nígbà yẹn, gbogbo majority àti bẹ́ẹ̀ kú tó bá rí mi, àwọn set màmá mi, àwọn tí bàbá tó mọ bàbá mi, wọ́n máa sọ pé tó bá rí mi báyìí, wọ́n máa sọ pé ikú bọ́lá jẹ́ ni, what a nice. Wọ́n sọ títí di kò sẹ́ni tí mo bá pàdé tí òun ní sọ pé bàbá mi nice, ó tún wà generous. So tó bá ti ní ọkùnrin kan tó bá kàn déédéé wá sínú ayé ẹ̀, tó kàn déédéé sọ pé mi ìwà lè sọ bóyá wọ́n wá change mind ẹ̀ tó wọ́ sí o, wọ́n bá tiẹ̀ change mind ẹ̀ tó wọ́ sí o, tó bá love ẹ̀ pàápàá, ó sì máa ṣe. Mi ìgbúdọ̀ fẹ́ ọkọ tí máa lọ fògùn gbowó lọ́wọ́ ẹ̀. Mi tiẹ̀ ń ṣoògùn tó ti rí bẹ́ẹ̀, máa ṣe sọ pé Olúwa fìfẹ́ mi sọ́kùn ayọ̀ bọ̀bọ̀ yìí o. He must see that. Ó gbúdọ̀ jẹ́ tó appreciate ẹnu ọkùnrin míì tó bá ṣiṣẹ́ fún báyìí, tó rí ẹ pé, "Ah, and this lady try o." Ìgbà yẹn kọ́kọ́ tó bá mọ̀ ní gbogbo nǹkan ẹ máa dà sọnù sí gbó. Stingy, if you are stingy, you are not for me, because my father is not stingy. Kì í ṣe rọ. You must see your father. Torí ẹ̀, àwọn nǹkan tí Délé ṣe tí ò dáa, Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi pàdé ẹ̀ nínú ọkùnrin o. Ṣùgbọ́n it's the next, ó wà generous, ó generous. You must marry both of you, couple yẹn. Kò ń ṣe for good time nìkan ni marriage wà fún. Tó bá bímọ tó múnú yín dùn, ẹ ti marry. Tí ò bá ń bí tó bínú yín. Some people just marry these days because they just want to show that this is my husband and this is my wife. Look at the way my husband look, look at the way my wife look, my wife is cute, my this and that. Kò sí ọ̀bọ gan tó bá ti fa gbogbo irun ara ẹ̀ tán po, tán wá bẹ̀rẹ̀ sí í ṣe make up fún ní àwọn tó tiẹ̀ ń ṣe make up Nàìjíríà yìí, wọ́n máa fine. Ọ̀bọ ìbá rí wọn lórí mídíà. Autodrum. Ṣebí autocrodome ni àbí autodrum ó yẹ ti bàjẹ́. You must see your crazy. If your father is crazy, you must see it on your nínú ọkọ ẹ̀. Bóyá bọ̀bọ̀ yẹn náà, bóyá lady yẹn náà, bóyá bàbá ẹ̀ náà, bóyá ó ń ṣe bákan pọtì, ẹ máa ti rí nínú Adébáyọ̀ Sàlámì pé Fẹ́mi Adébáyọ̀ jọ bàbá ẹ̀. Bá gbọ́ pé Fẹ́mi Adébáyọ̀ jọ bàbá ẹ̀, ó jọ Adébáyọ̀ Sàlámì, ó jọ. Ní gbogbo àyẹn, gbogbo ìyàwó tó wá padà dókòó tó ń sọ pé ìyàwó lé wọn yẹn, gbogbo pátá náà máa dúró sáyè wọn, wọ́n máa lọ sọ wọn oníkálukú.
And some men in Nigeria, African men, especially Yorùbá, Nigeria àti Yorùbá yìí, wọ́n máa fi system tó bá tó stage kan báyìí, wọ́n máa kọ ìyàwó yẹn sílẹ̀ kó bá lè bá ṣe kí ni. Tí life bá difficult fún wọn báyìí, ìyàwó wọn náà máa kọ́kọ́ fi system kọ̀ sílẹ̀ sódà àkọ́kọ́ máa rán táwọn ọmọ yẹn náà, àkọ́kọ́ máa train àwọn ọmọ yẹn. Àwọn á fi system bẹ́ẹ̀ sí gbòòrò, wọn á lọ bẹ́ẹ̀ lómi. Wọn ò níbi tán lè, wọn ò lè handle stress. Tí stress bá ti wà yẹn, ìyá ẹ̀ ló ní. Wọ́n jẹ́ kọ́mọ yẹn ṣe tọ́ báyìí, a máa gbọ́, a máa fi boast ni. Stingy. Ẹ jọ̀ọ́, tẹni tó bá fẹ́ account number mi, February ni birthday mi. At least ẹ ṣáà rí i pé gbogbo wọn, wọ́n pọ̀ wọ́pọ̀, wọ́n ní kí wọ́n jí mi lẹ́rù kó ẹrù tán ní kí wọ́n jí kó yẹn. Mo máa mo ń sanwó credit yẹn báyìí, mo ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń sanwó credit yẹn padà ní ẹrù tán ní kí wọ́n jí kó yẹn. Wọ́n bá ṣe tán máa ní wọ́n gbàdúrà. Èmi ti gbàdúrà síwájú ọjọ́ ìbí ẹ̀tọ́ ẹ̀ mo ṣe sọ. Don't let anybody use you against me. In my kingdom, everybody counts, and when to God to whatever you sow, you reap. Ní kò ní sọ pé torí you are still young, lọ misbehave wá ló young. Bá ti kọjá 18 gan, kó má ti kọjá 18 gan, wọ́n ní ẹ̀wọ̀n ọmọdé, wọ́n ní tàgbà. Nígbà tí FBI ò bá lè pardon kínní, wọ́n máa fi pé yà young o. Torí nígbà tí mo ti post yẹn pé ọmọ yẹn sọ pé òun mọ àdírẹ́sì lé mi, majority àwọn tó ń kidnap, tó lọ ń ṣe ayé assassin sí, they are young people. Torí tó máa arúgbó náà wà náà, àwọn tó máa sponsor wọn wọ́n pé àwọn tó fẹ́ bí gbéṣẹ́ yẹn lérí, tó fẹ́ gbé sórí gẹ̀gẹ̀, ó máa young. Èmi ò mọ̀ bóyá tòótọ́ ni nǹkan tó ń lọ sọ. Wọ́n ní it's not working, ṣé kò ṣiṣẹ́ kankan ni? Kò ṣiṣẹ́ kankan ni. Ẹ jọ̀ọ́, ní Nàìjíríà, if I'm not working, ó ní àǹtí kan báyìí tó béèrè lọ́wọ́ mi ńgbà yẹn, ìgbà tí mo fẹ́ fi Princess lẹ̀, ó sọ fún mi, ó ní Princess, òun kàn imagine bí Prince ṣe máa cope ni. Ó cope bàjẹ́. Òun náà sọ pé ó di kíní kan permanent kíní kan ní Lagos State nígbà kan, tíyàwó ẹ̀ máa ń jókòó pẹ̀lú òun àti Sanwó-Olú, ìyàwó Sanwó-Olú jọ máa ń jókòó. Ṣé kò cope ni? I am just telling you that ẹni tó bá ti bímọ ná lọ́mọ máa ń yọ lẹ́nu. Ọmọ ẹni tó bá ti bímọ lọ́mọ máa ń yọ lẹ́nu. Ọmọ tó bá jọ bàbá ẹ̀. Bí ọmọ mi sọ̀nù mi yẹn bó ṣe ṣe gbogbo nǹkan tó ṣe fún mi tí mo wà ní Nàìjíríà, tí ò tẹ̀ wo ibi tí mo wà yẹn. Ìgbà tí mo tún dé Canada, mo tún pè é níjọ́ yẹn tó wọ́ọ̀ṣì tó pa fóònù. Kò ní nǹkan tó fẹ́ fún mi. Èmi ló jà lólè náà. Mi ì sọ pé kò wà òkè, ó wà òkè. Wọ́n ṣò mí gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ṣò mí gbogbo àṣẹ àwọn àti gbogbo achievement ẹ̀. Àwọn tó bá jalè, wọ́n á máa sọ fún wọn pé wọ́n ṣiṣẹ́. Àwọn tó ṣe wrong thing, wọ́n máa pàtẹ́wọ́ fún wọn pé wọ́n ṣe tó right. Àwọn tó bá ṣe right yẹn, wọ́n máa ní wọn ò ṣiṣẹ́. They don't see ẹni tó right, tó bá ṣe nǹkan tó right, wọn ò rí wọn bíi ẹni tó ṣe anything tó meaningful. Wọ́n ṣe ní gbogbo kíní yẹn ó lapse, gbogbo ẹ̀ ó default, gbogbo kíní wọ́n ní issue sí.
People are abusing that girl. Kò ṣiṣẹ́, wọ́n léèyàn ń ta yán tó ń jẹ ẹni kò ṣiṣẹ́, tó bá máa ṣiṣẹ́ ń kọ́ wa ló máa la gìtà. Àbá má bá wọn gbé kẹdú bá di agbégẹdú nugbó. But people just want to blame some people because àwọn kan wà, either they are wrong or right, they are favourite wọn. Anyway, ẹni tó bá ti lè bá aṣẹ́wó sùn, tó bá lè nìkan lọ gbé aṣẹ́wó wá nígbà tó ń bá ti ṣetán lórí stage, táṣẹ́wó bá bímọ fún ẹ, wàá gbà ní o, má jẹ́ kó tiẹ̀ lójú o. Torí nínú Bíbélì, tá bá ní ká máa ṣe lọ́tọ̀ Bible, even gan David nínú Bible báyìí, kò sí nǹkan tí David ò ṣe. Bí David ṣe ṣe ogun nínú Bíbélì tó, bẹ́ẹ̀ ni Bíbélì bí David náà ó balẹ̀ jẹ́ pẹ̀lú Uriah, ó kọ́ sí war tí wọ́n ní, according to Bible, tí wọ́n ní wọ́n ń jà lára idà tó sọ pé kò ní kúrò nínú ilé Jésè lẹ́nìí. Dáfídì wà náà tó kọ sí ẹ̀. Okay, so and when you love your children.